Balógun ìlú Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Matthew Aremu Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, ó mà ti tú àṣírí bí àwọn Amẹ́ríkà àti àwọn alágbára ilẹ̀ òkèèrè bí wọ́n ṣe ń lo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè tẹ́lẹ̀, èyí tó lóun gbé ìgbésẹ̀ láti ṣiṣẹ́ takuntakun lé lórí àti láti fòpin sí ọ̀rọ̀ náà lásìkò tí òun ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti gba òmìnira látọdún 1960 tí ò sì sí lábẹ́ àwọn orílẹ̀-èdè kankan mọ́, ṣùgbọ́n síbẹ̀ àwọn orílẹ̀-èdè kan wọ́n sì máa ń gbìyànjú láti dá sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ orílẹ̀-èdè náà máa ń fẹ̀sùn kan orílẹ̀-èdè United States of America, USA, wípé wọ́n máa ń fẹ́ láti lọ dá sí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè míì láti máa jẹ gàba. Wọ́n sì máa ń lo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn tí wọ́n pè ní CIA láti máa dá wàhálà sílẹ̀ ní orílẹ̀-èdè kan àti láti máa ṣe alamí káàkiri ní orílẹ̀-èdè. Ṣá o, Ọbásanjọ́ mà ti tú àṣírí Amẹ́ríkà wípé lásìkò tí òun wà ní ìjọba ológun tó ń darí Nàìjíríà láàrin ọdún 1976 ọdún 1979 gẹ́gẹ́ bí ológun, ó ní níṣe ni lòun wòye pé gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ Labour Congress tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣe ni àwọn Amẹ́ríkà àti àwọn alágbára ilẹ̀ òkèèrè ló jẹ́ pé àwọn ló ń ṣe alátìlẹyìn fún wọn láti dá wàhálà lẹ̀ Nàìjíríà. Ó láwọn CIA àtàwọn kan tó pè ní KGB, àwọn ìní wọ́n ń ṣàtìlẹyìn fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, ṣùgbọ́n tó ní eléyìí lòun wò pé kóun fòpin sí, kóun sì dá ẹgbẹ́ òṣìṣẹ́ míì tí kò ní lọ́wọ́ Amẹ́ríkà àtàwọn míì tí ò ní ní wọn nínú. Ọbásanjọ́ ní èyí ni ló jẹ́ kí òun pe onídàájọ́ Adébíyí láti gbé ìgbìmọ̀ dìde láti dá ẹgbẹ́ òṣìṣẹ́ sílẹ̀, Nigerian Labour Congress, èyí tí ó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa ṣàkóso ẹ̀, tí kò ní sí pé Amẹ́ríkà tàbáwọn ilẹ̀ òkèèrè ni ó ṣàtìlẹ́yìn fún wọn. Ó ní lẹ́yìn tí onídàájọ́ Adébíyí tó gbé ìgbìmọ̀ kalẹ̀, iná dá ẹgbẹ́ òṣìṣẹ́ sílẹ̀, tó sì ní Alhaji Hasan Sumanu ló jẹ́ ààrẹ àkọ́kọ́. Lọ́jọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nù ẹ̀ yìí tí Alhaji Hasan Sumanu tó jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣayẹyẹ ọdún 85, 85 years ẹ̀ lókè èèpẹ̀ ní ìlú Àbújá, ibẹ̀ ni Ọbásanjọ́ ló ti tú àṣírí yìí. Bẹ́ẹ̀ ló ní nígbà tó ń fẹ́ dé ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ̀ lọ́dún náà, ó ní níṣe ni Hasan Sumanu táwọn ń ṣayẹyẹ fún ló takò òun pé kí lòun mọ̀ nípa ẹgbẹ́ òṣìṣẹ́, ṣùgbọ́n lòun ló padà jàǹfààní ẹ̀ tí ó padà di ààrẹ àkọ́kọ́ fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tí wọ́n ti ń ṣayẹyẹ ọjọ́ bíi Alhaji Hasan Sumanu, òun náà ni wọ́n tún ti ṣe ìfilọ́lẹ̀ ìwé ìtàn ìgbésí ayé ẹ̀ tán pè ní Memoirs of African Trade Union Icon: Organize, Don't Antagonize. Níbẹ̀ ní ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Comrade Joe Ajaero ló ti wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ti di olóṣèlú, ìyẹn Sẹ́nitọ̀ Adams Oshiomhole, òun náà wà níbẹ̀.